Oògùn jẹ́ o, oògùn tí ọba jẹ́ o, ewé ẹ̀ ní ọpẹ́ o. Kí a rèé. Ah, òòsàdà, ẹ gbà mí o, wọ́n mọ̀ ti gbé òòsà lọ. Ta ló wá gbé òòsà láàrin? Ṣé ìsọmọ wèrè tó dúró yìí ó lẹ́nu ló ti gbé òòsà ń? Ọ̀tán ọ̀tán, ó ti ṣòfò dànù, tiẹ̀ ti ta, wọ́n ti gbé ọgbìn. Èmi mo wí bẹ́ẹ̀ fún òòsà tó gbé ní ọba ayé rẹ jẹ́ gbogbo. Ọ̀dà ọ̀dà, tèpètèpè ni wọ́n máa fi sìn ọ́ báyìí, tèpètèpè ni wọ́n máa fi sìn ọ́. Ọ̀dà àbáwọn.
Ìyàwó, ọkọ ìyàwó, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Erékéré.
Erékéré. Ìyàwó, kí ni orúkọ tiyín náà?
Ẹ má béèrè, ẹ má béèrè, ẹ má béèrè.
Kí n má béèrè. Mr. Erékéré, ǹjẹ́ ẹ gbà láti gbé Mrs. Ẹmọ́bèrè ní ìyàwó?
Mo ti ṣe tán.
Ẹ ti ṣe tán. Mrs. Ẹmọ́bèrè, ǹjẹ́ ẹ gbà láti gbé Mr. Erékéré ní?
Ẹ má béèrè, ẹ má béèrè.
Kí tún má béèrè yẹn náà. Ok, ẹ mú ọwọ́ yín wá, ẹ mú ọwọ́ yín wá. Ní orúkọ tí bàbá.
Ẹ díjú, ẹ díjú, ẹ yẹ ká jọ gbà pọ̀.
Ok. Ní orúkọ tí bàbá.
Mímọ́.
Àti ti ọmọ.
Mímọ́.
Àti ti ẹ̀mí mímọ́.
Lọ ṣe.
Mo so Mr. Erékéré àti arábìnrin wa Ẹmọ́bèrè papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó láti sin lọ àti ti láéláé. Àmín, àmín, àmín lórúkọ. Ògo ní fún bàbá àti fún ọmọ.
Mímọ́, jẹ́ ká tètè máa lọ, jẹ́ ká tètè máa lọ.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ya picture.
No, mi yà.
A gbọ́dọ̀ ya picture.
Kí n ya picture.
Ṣé ní church wa, a gbọ́dọ̀ ya picture láti ṣe pé àwọn adéjì tá a ti ṣe sẹ́yìn lélẹ̀.
It's like you don't understand. I'm a shy guy. I don't used to take pictures.
Ẹ jẹ́ ya picture sá.
Kele bèbè tí ò lé bèbè.
Ah, alábàjọ́ ìfilẹ̀ ya picture. Ah, ta ló yọ fóònù àpò mi nísìn?
Fóònù wo nìyẹn? Kò sí fóònù kankan lọ́wọ́ mi.
Àní mo fóònù sàpò mi nísìn. Ah.
Jẹ́ ká tètè máa lọ.
Níbo lẹ ń lọ? Àní mo wá fóònù.
Ah, ẹ ń wá fóònù, ṣé mo mọ bóyá jẹ́ ni?
Ayọ̀, ó rà pé eré lẹ́pẹ́. Ah, Mr. Man, ó mọ̀ pé bẹ̀rẹ̀ ló ti wá mú mi o.
Mo mọ̀, mo mọ̀.
Bẹ̀rẹ̀ ló ti wá mú mi o. Ọ̀gbẹ́ni bá mú fóònù jàre, tó ń wá èmi ni.
Ẹ má pariwo, ah, pásítọ̀ kan mo pè. Mo máa dárí.
Pásítọ̀ gbèrè wo, ṣé òun wá èmi? Ọ̀gbẹ́ni bá mú fóònù jọ, ṣé òun ya wèrè?
Baby, Baby wait, baby wait.
Iṣẹ́ mọ̀ dá sí. Get out.
Ó ń gbìjà mi nìyà.
Ó ń gbìjà yín. Ayé yín ti bàjẹ́.
Ṣé mo jí ni? Èwo lẹ́kún wèrè tó kàn ń sun, èmi ò fọ́n sẹ́ńkò gógó o. Ṣé mi ò ti wá dáràn báyìí? Mo sì ní kí n gbé ọ kúrò lọ́dọ̀ bàbá kó o lè lọ́mọ láyé ni. Ah. Kí ló fẹ́ kí n ṣe fún ọ báyìí? Kí ló fẹ́ kí n ṣe fún ọ? Ṣé kí n gbé ọkàn? Kí n gbé ọkàn? Ah. Ṣé mi ò ti wá dáràn báyìí? Pọ́n pọ́n pọ́n. Má kì mí lọ́rùn o, má kì mí lọ́rùn o, jẹ́ kó rí ẹ pé o. Wàhálà ẹ pọ̀. Dákẹ́ ẹnu ẹ báyẹn, ṣé kò ti tó ni? Wo, màá bá tiẹ̀ jẹ́ o, mi ò ráyè o. Jẹ́ ká dúró ká rọ́kadà, tá a bá rọ́kadà ká máa lọ.
Àgọ́kadà.
Ó tún fèkó sọ ọ̀kadà. Aláyé tá a bá ti rọ́kadà bí ó jọ kalẹ̀ o. Ó yá bọ́lẹ̀.
Àgọ́kadà sí ọmọ mi.
Bọ́lẹ̀. Ilé ò mọ̀ lè bọ́lẹ̀, mo mọ̀ dáràn. Bọ́lẹ̀ náà à. Ah, ṣé tèmi ò ti wá bá mi báyìí mú? Níbo ló fẹ́ ká mọ̀ lọ báyìí? Níbo ló fẹ́ ká mọ̀ lọ? Mi ò sáà lè rọ́kọ̀ ládùúgbò yìí báyìí. Ṣé mi ò ti wá dáràn báyìí?
Àwọn mọ́tò.
Ah, èmi ó dà pé mo ti gbé egun eléegun, egun eléegun ni wọ́ o. Ah, ó yá já mọ̀ lọ, dákẹ́ dákẹ́.
Ọmọ fẹsẹ̀ rìn.
Ẹ já mọ̀ fẹsẹ̀ rìn. Ọlọ́mọ jẹ́ kí n dààmú báyìí. Iye olóúnjẹ ẹ jọ̀ọ́ fún mi lámàrà 306.
Erékéréké aláàdé jẹun tó báyìí, kí ló gbé?
Ah, mo gbé bùkátà wá búkà yín ni. Ẹ jọ̀ọ́ tètè ẹ jọ̀ọ́. Kí ló dé tó tún sunkún báyìí?
O lè jẹun kankan.
Kí ló dé tí mi ò fi lè jẹun?
Ìwà ò lè jẹun sẹ́ẹ̀.
Ok, kí màá máa jẹ o?
Igbó.
Igbó màá máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Irú igbó wo?
Àbí ewé ọ̀gẹ̀dẹ̀.
Ewé ọ̀gẹ̀dẹ̀. Tá a bá fẹ́ mu mí ńkọ́?
Ìtọ̀ ẹ̀ lájọ máa mú.
Ìtọ̀ tèmi lẹ máa mú. Ẹ má wọrí, èmi ò drop ẹ̀ kalẹ̀, jẹ́ kí mi jẹ àmàlà tán. Mọ́ kí n lọ, màá sẹ́ńgbó. Ah, mọ́ tó àṣírí mi jẹ́, mọ́ gbé ọ̀lọ́ta, mọ́ tó àṣírí mi, mọ́ dodo, mọ́ pariwo, mọ́ pariwo wèrè, mọ́ pariwo. Ah, mo ti kẹran mérò, mo tún mú ọ débi ìsinmi nínú ilé, inú ilé ògo, kó o bọ́lẹ̀ ń sìn ká wọlé ká lọ sùn, bọ́lẹ̀.
Mo bọ́lẹ̀ o.
Ah, nítorí fèkó sọ mi ò bọ́lẹ̀. Kí wàá ló fẹ́ kí n ṣe?
A lè gbé inú ilé.
Níbo ni káwọn máa gbé?
Inú igbó.
Ah, báyìí, irú wàhálà wo lélẹ̀ báyìí?
Kele bèbè tí ò lé
Inú igbó aginjù làwọn máa gbé.
Ah, aginjù kọ́, forest ni. Wo tí yóò bá wọ̀wọ́ èmi ó da padà sọ́dọ̀ bàbá o.
Inú igbó làwọn máa gbé jọ, a lè gbé inú ilé.
Orí ẹ̀ dàrú ni ó fún mi voice.
Inú igbó, inú igbó,
Jẹ́ dá padà sọ́dọ̀ bàbá, inú igbó náà bàbá rẹ̀ náà.
Inú igbó.
Ah, Ọlọ́run má jẹ́ kí n dààmú. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá ràn mí lẹ́rù, ẹ ní sórí bú bàbá. Bàbá dà wá.
Dànù.
Bàbá, èmi ni, ẹ jọ̀ọ́.
Ẹ́?
Èmi ni.
Ìwọ ọmọ yìí ni?
Èmi ni.
Kí ló mú ọ tó fi gbé yà?
Ẹ má bínú, wọ́n ti fẹ́ pin mí lẹ́mìí gan báyìí. Ẹ rí pé fún mi lọ́rùn ni, ẹ jọ̀ọ́, ẹ ní dààmú bàbá.
Kí ló mú ọ tó fi gbé tẹ́lẹ̀?
Ẹ kọ́kọ́ bá mi sùn wọ́n náà. Ẹ mọ̀ fún mi lọ́rùn.
Ọpọlọ rẹ ń gbọ̀n. Wọ́n ń gúnyán lórí rẹ.
Bàbá, ẹ jọ̀ọ́.
Ó ti jẹ́ tán.
Ah.
Èyí tó ṣe tí ẹ ti ta. Ọ̀nà máa rú lọ.
Bàbá, ẹ jọ̀ọ́.
Àtiwọ́ rẹ̀ lẹ́jọ́ máa gbé bí.
Baba, this is not the matter of joke. You just have to understand what I'm saying.
Wọ́n sọ wọ́n sọ ètí ẹ̀ ọ̀ta. Tá a bá ṣe ń tọ́pọ̀ sóhun lẹ́nu, láà máa tọ́yọ̀ sí wọn náà lẹ́nu.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó ti jẹ́ tán nù.
But this is not the matter of joke now, Baba. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ wọ́n kalẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ dá ìwọ fún ara rẹ dájú ara rẹ.
Ah.
Kí ló fẹ́ kí n ṣe fún ọ báyìí?
Ah, bàbá, tẹ bá fẹ́ ṣe dáa báyẹn, ẹ̀yẹ máa gbóòsà lọ gbòòrò. Ẹ jẹ́ kí mi di bí mú, ẹ bá ń kó lẹ̀kẹ̀.
Àbúrò wọ́n ṣépè fún ọ, tí bá gbá ọ lójú, ó mọ ríran látẹ̀lẹ́wọ́ mi.
Oh my God.
Wọ́n ṣépè fún ọ kí n kó lẹ̀kẹ̀ oyè wá.
Please.
Ìlẹ̀kẹ̀ lásán ló pè ní.
Try to understand what I'm saying, Baba, please.
Ẹni.
You have to understand what I'm saying right now. Ẹ jọ̀ọ́, wọ́n wúwo, ẹ jọ̀ọ́.
Olórí ibú. Afúyẹ́ ata, ògiri ayò, ó fúyẹ́ gẹ́gẹ́ bí wọ́n aláǹtakùn gbé lẹ̀.
Wàhálà wọn wúwo tẹ́lẹ̀ bàbá, wọ́n ti fúyẹ́. Bébí gbẹ́sẹ̀ jókòó. Ah.
Lórí ibú.
Ẹ ṣé gan ni bàbá, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Bàbá ikọ̀ kó sì kúrò láàrin ọba tó padà wá bí ó ṣòfò dànù.
Orí ẹ yìí, orí ẹ yìí, orí ẹ yìí, orí ẹ yìí, orí ẹ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ help mi, mo fọlọ́.
Orí ẹ yìí ni. Ó fẹ́ kí yẹ pẹ̀lú tí wàá ná mi.
Ẹ má bínú. Ah. Ṣé báyìí mi ṣe rí ìsún lẹ like ni?
Tí màá like ẹ̀, tí mo bá ti like ẹ̀, it's your likeness. What's my concern with your likeness?
I don't like it at all.
You like it?
I don't like it, my nigga.
I feel like you like it, G.
I just have to tell the real fact. I don't like it.
You are just joking, my brother. You like this.
This is not a matter of joke, bro.
My G, you like this.
Ẹ jọ̀ọ́, help mi, ẹ má jẹ́ ká sáwàdà jìnnà.
Ta ni bọ́ sáwàdà?
Ẹ ṣe mí ni ẹ ni.
Mo rò bí a ká máa sọ American English ní so bí a èmi náà làṣẹ́ẹ̀tì ni.
No, I don't need to speak that right now.
Orí ẹ dàrú. Ní tó fẹ́ gẹ́gẹ́ òye mi, irú ẹ̀pù ló fẹ́ mi lò lọ tí mo lè fún yàn, kí ló ṣẹlẹ̀?
Àní mo ti lọ́dọ̀ babaláwo, mo kàn ń rè mọ́ ni.
Òun rè mọ̀?
Ẹ láì lágége.
Ságége ló ti rí?
Rárá.
Ó dá gége, ó padà lágége lọ rè mọ̀.
Ẹ jọ̀ọ́, mo Ẹ mú mi lọ́dọ̀ pásítọ̀, ẹ jọ̀ọ́.
Fi mí lẹ́nà, kí ni gbogbo rubbish yìí? Kémi mú ọ lọ́dọ̀ pásítọ̀?
Bẹ́ẹ̀.
Ó tún gbàgbé ibi tí mo mú ọ lọ ní ọ̀dọ̀ personal prophet mi tí mo mú ọ dé tó lọ bójú mi jẹ́ ń bẹ̀.
Ah, pásítọ̀ ti ṣe tap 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 share the life.
Dey play tap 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 share the life yẹn. Ọlọ́run fi mẹ́mi tap ẹ̀ into blessing. Ọlọ́run fi mẹ́mi share ẹ̀ to the world.
Ah.
Òun wá ìdára rẹ̀.
Abalajọ tẹ́ fi jọ small lion.
Small lion kọ́, small doctor ni. Tí ẹ̀dùn ọ̀nà, ibo ló ti rí ìwà àǹkàrà tó wé sórí?
Ah, mọ́mọ́ sí máa ń bi nílẹ̀ Yorùbá nù. Ìgbà tí mò ń bọ̀ wá sọ́dọ̀ yín náà ni mo wá rí ìyá yẹn tó wọnú tọ́ílẹ̀tì ẹ̀, máa tọ́ílẹ̀tì tán máa ń fi páànù ṣe yẹn.
Tí è ní entrance.
Ẹ tán máa ń faṣọ kọ́ọ̀fù, mo ṣe kọ́ọ̀fù aṣọ.
Ó ti yọ entrance yóò yà.
Mo ti yọ.
So ayé ti rí di ìyá yẹn báyìí.
Ara ayé Ọlọ́run jẹ́ káyé rí di ìyá oníyà, èmi nìkan mo rí.
Ìwọ nìkan ló rí.
Kọ́ọ̀fù àṣẹ.
O rẹ̀ fi gbé ikú ìlórí. Àlàyé, èmi ò ní ẹ̀pù ẹ.
Ẹ jọ̀ọ́, help mi.
A ní mi ò sọ́ọ̀nì kan tó fẹ́ bá mi fà á ní.
Ẹ mú mi lọ́dọ̀ wòlíì, àwọn wòlíì tán máa ń wọṣọ white.
O like wòlíì tí wọ́n sọ black, sẹ́lẹ̀ yìí mú mi ṣe nàbọ̀ ń tan rẹ̀. Má máa wá ní ara. Kí ló fẹ́? Mo ní mi ò mú ọ lọ́dọ̀ pásítọ̀.
Ah, ẹ jọ̀ọ́, ẹ mú mi lọ́dọ̀ pásítọ̀ tó ṣe máa ń wọ white, àwọn pásítọ̀ ní white yẹn.
O like tó ń wọ black.
Rárá, white.
Orí ẹ̀ gbalẹ̀. Èmi ò níbi tí mi ò mọ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìlọ mọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ àbí?
Ìlọ.
Wàhálà yín dẹ̀ test nǹkan tí mo fẹ́ test lára yín.
Ìwọ dógùn lára mi. Sọ mọ̀ pé èmi ní ìyàwó ìbá alápinnu mọ dádì mi. Sọ mọ sọ́ọ̀nì mú mi ni.
Ah, ó ná lè kan tí mo fẹ́ jà tí n ti jà rí láyé, ọ̀dọ̀ yín máa ti jà.
Mọ́mú rẹ̀ ṣe kò sólè tó ti jà lójú mi rí. Ìwọ tó mọ́ ń jà mọ́mọ́ jẹ́ mọ́ tásìrì rẹ̀ káwọn èèyàn mọ́mọ́ gbọ́ ládùúgbò. Kò mọ̀ sólè tó mọ̀ lè jà.
Ní tí ìjà lè ẹ̀mí.
Ó lè ẹ̀mí.
Mo wá fẹ́ jí ẹ̀mí yín.
Ẹ̀mí tèmi.
Ẹ jẹ́ kí n máa lọ, ẹ mọ́, ẹ mọ́.
Dúró dúró, ẹ̀mí kan lèmi ní bó ló fẹ́ jọ ẹ̀mí tèmi.
Ṣé kí n test ẹ̀?
Mọ́ test ẹ̀, mọ́ test ẹ̀. Kí ló fẹ́ ná?
Ẹ mú mi lọ́dọ̀ pásítọ̀ sẹ́ ẹ tó mọ́ wọ white.
Èmi ò mọ pásítọ̀ kan tí ń wọ white, èmi ò mọ pásítọ̀ kan tí ń wọ white, èmi ò mọ pásítọ̀ tí ń wọ white.
Pásítọ̀ tó wà lọ́kàn yín.
Kí ló mọ̀ tó wà lọ́kàn mi?
Kí tó wà lọ́kàn yín.
Kí ni ìwọ mọ̀ tí èmi rò lọ́kàn?
N tẹ́ ń rò.
Kí ni ìwọ mọ̀ tẹ́mi rò?
Ah, ṣé ìfúnlẹ̀ fi ń ronú ni tèbọ́kàn náà ni?
Pásítọ̀ kan ṣoṣo tí mo mọ̀ tó wọ white, wòlíì àgbà ni.
Ẹ wòlíì àgbà náà ni mò ń rò lẹ́yìn rò náà.
Mọ̀ jókì. Sọ ọ̀rẹ́ mi ní connection mọ̀ wòlíì àgbà ni. Orí TV mi mọ̀ tí mo rí wọn tó máa ń píríṣì. Èmi àti wòlíì ò mọ̀ lẹ́yìn mọ̀mọ́ wòlíì rí.
Ó yẹ Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mi mọ̀ dá wọn mọ̀. A ní mi mọ̀ wọn rí, mo kàn máa ń gbókọ wọn ni ọmọ wọn. First born wọn Délé.
Ẹ mo mọ Délé.
Délé ọmọ wòlíì àgbà, òun lèmi àti ẹ̀ máa ń pàdé.
Iyún èsúnlé alalẹ́ la máa ń pàdé.
Àsosùn ọ̀làlẹ́ ni wọ́n ni.
Rárá o, ó sálé ìyàbọ̀ ni. Wọ́n mú ẹ sí ibi súyà láti máa ń pàdé lálálẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ wá mú mi lọ. Ẹ jọ̀ọ́, ẹ mú lọ́dọ̀ Délé, Délé máa mú mi lọ́dọ̀ kínní, wọ́n máa mú mi lọ báyẹn.
Ok, kí mo lọ́dọ̀ Délé, Délé mo lọ́dọ̀ wòlíì, wòlíì mo lọ́dọ̀ Ọlọ́run.
Tí n bá wá jalè ńbẹ̀, kán pa yín wà, tí n bá ti jalè, kán ba ayé yín jẹ́, kán ba ti yín jẹ́.
Kán pa mí.
Ah, sorry, kán pa mí. Sorry, ẹ jọ̀ọ́, ẹ ká lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
O ṣáà jẹ́ mi tèmi mọ́.
Ara mi ní jẹ́ mi yín.
Mọ̀ nìṣó wájú, kẹ́lẹ́ mi mọ̀ bọ̀ lẹ́yìn.
Kẹ́lẹ́ mi dẹ̀ mí ẹ̀ mú.
Àní o mọ̀ nìṣó wájú, kẹ́lẹ́ mi mọ̀ bọ̀ lẹ́yìn. Àní á ní oṣòwò.
Ẹ já lọ, àmì láìpẹ́ ní slow yẹn, you are slowing right now.
Kí ni kúrò àmì síbá yìí olórí burúkú ọ̀rọ̀ yóò mọ̀ tó jí mi lẹ́mìí.
Kàmọ́, nǹkan tó ń bá mi sọ lórí fóònù kò clear sí mi ni mo ṣe ní ká ríra face to face. Ṣé ìṣòro bọ̀bọ̀ yìí?
Délé, ọ̀rọ̀ ọmọ yìí ti worst ju bó ṣe ń rò lọ. Ẹ tó ń wo yìí, bí pépà ṣe ń gbé ni rédíò ń gbé ni TV ń gbé, everybody ń gbé. Ó lè iná ni, ó ti sú mi. Ó lè rẹ́ etí èèyàn lọ téèyàn ò ní mọ̀ kó ti rẹ́ etí lọ.
Jọ, kí ló dé tó ń jalè kiri náà? Mo máa ń rí àwọn fídíò tó máa ń post ẹ̀ kiri orí social media. Kò sí anybody tó bá bá pàdé báyìí bí kò dín nǹkan lára wọn ni.
Àní pépà gẹ́ gbé, ṣé pépà ò gbé?
Ah, wọ́n gbé mi tí mo dúró báyìí nínú picture yẹn.
Olóṣìmọ̀ tó sọ̀rọ̀ post, sọ̀rọ̀ post là ń bẹ̀.
Ó ń fọlẹ̀ ṣayọ̀, ó ń pọ́ báyìí lórí picture yẹn.
Mi ṣayọ̀, mo ń ṣègbéraga ni.
Ó proud kéde ìṣẹ́jú ẹ, èmi tí mò ń bọ́ jẹ́ sọ́ni mu pọ̀, onínú mi ò dáa. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, Délé Rádò, bóòlù tí fẹ́ help mi jọ̀ọ́. Kọ́mọ ìkàn tí ẹ̀rí daddy mi bá wa ṣe.
Daddy èwo?
Wòlíì àgbà.
Kó lọ wá church kó gbàpò tí ọ̀rẹ́ lọ.
Kò lè gbé e.
Lọ́mọ tèmi ń wò tójú ẹ̀rí wòkòwòkò, ó lè ní ẹ́.
Kò lè kó jẹ́ bá sọ̀rọ̀. O gbọ́, tabadé church àwọn daddy láì pm sógbà kò tí ọrẹ.
Èmi Ọlọ́run ní jẹ́.
Torí kò lè gbé.
Owó inú ọrẹ ẹnìkan máa kó.
Owó kí ló wá?
Orí ẹ̀ dàrú ni.
Ó lè ní ẹ, ó lè, ó lè.
Ó rànù. Abojú ẹni tẹ́lẹ̀.
Ó lè rí Daddy mi lè jẹ́ kó rí daddy, ó lè wà kó bọ́rọ̀ ajé wà èlò gan là ń pa ń church tí wàá wá tún wá jalè lólè ara.
Jẹ́ kó rí daddy.
Ká mọ̀.
Jẹ́ kó rí daddy jọ.
Ọjọ́ mélòó ló fẹ́ fi rí wọn?
2 weeks mo fẹ́ lò kí n lè ṣègbélé mọ́.
2 weeks ò ṣẹ́gun ìgbélé kan ìgbéta ni. Ẹ mẹ́ta lọ́jọ́ kan ti dà. Kí ló máa ń ṣe ọ́ náà?
Ẹ jẹ́ kí n lò ọ̀sẹ̀ 2 ń bẹ̀.
Ọjọ́ kan ti dà.
Jọ, so o ti marry ló dé ń jalè nínú ìgbéyàwó? Ìgbéyàwó ò lè léso.
Mi ì má rí.
Kò máa rí. Ah, tó ring ó gbọ́ so ti máa rí ní òkú.
Erékeré.
Sá.
Ó ti yọ ring mọ́ mi lára bí.
No be juju be that.
Ìmọ̀ pé kàyín mo ti yọ. Ẹ bá mi súnmọ́, ẹ bá mi.
Ta ló ń bẹ ẹ súnmọ́ wọn?
Ó yọ ring mọ́ mi lára Ó yọ ìgbéyàwó mi mọ́ mi lára, ó lè.
Ẹ̀rù wọn bà mí, ẹ súnmọ́ wọn.
Ó lè.
Ó lè ní ẹ, ó lè ní ẹ.
Mi dẹ̀ mọ̀. Wò lẹ́ni màá mú ẹ dọ́dọ̀ ìjọba.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ní sọ́bẹ̀ ẹ.
Èmi màá mú ẹ dọ́. Kí mọ́tò mi dànù.
Ṣé kò sí lè?
Igbó ló yọ kí ìta mọ̀.
Im ṣé kò mo béèrè ni, ṣé kò sí lè?
It is your key, sir.
I'm just asking.
Not just asking. Súnmọ́ bí.
Ó jí kí mọ́tò mọ́ mi lára.
Ẹ jọ̀ọ́,